Pé méjì ká tó tún rí irú báyìí náà ló mọ iye ọdún náà. Mi ò tọ́ mọ́ ọ̀dọ́, àmọ́ bàbá fà mí, wọ́n ní ọmọ dáadáa ní ẹ̀mọ́ tí máa ń pẹ̀ ìyáálé kótó mo ṣe wà ní. Àwọn ọmọ dúpẹ́ lọ́wọ́ náà wípé lágbà tí mo ti wà sílé lọ́gbọ̀n ọdún báyìí tí mo ti mọ bàbá, àwọn kan ta mí sọnù tí bá ń ṣènáwó ẹ̀rí wọn, gbogbo ilé ló máa dé tán máa dé látọ̀rí àwọn ọmọ lórí àwọn ọmọ. Nítorí bàbá mi èèyàn dáadáa ni. Ẹ ó dùn wá pé wọ́n lọ, àmọ́ àlè kú Ọlọ́run kò sì ṣe tó èèyàn dáadáa bàbá aláàánú. Torí wípé ní gbogbo ìgbà tí ẹ bá sunkún lọ́dọ̀ wọn, máa rẹ́rìn jáde. Ẹbí ẹnikẹ́ni tó bá sunkún, tẹ́ ẹ bá tí bàbá máa pè ní pé kí ló fẹ́ kí n ṣe fún ẹ, tó fẹ́ fún ẹ lẹ́tà lọ, àbò fẹ́ kí n gbogbo ẹ̀ náà máa bèrè ẹ tó lẹ́nu tó máa ṣe bẹ́ẹ̀. Bàbá aláàánú ló jẹ́ ọba tí wọ́n sá fún. Bá débi kan bá jókòó, wọ́n máa ní ẹ̀bá mi ò, wọ́n máa ní ẹ̀kọ́ wá fún fẹ́ràn àwọn kò lè sí bàtẹ́ ẹ̀kọ́ wọn nígbà tó wọ́n jẹ́ aláàánú, wọ́n jẹ́ aláàánú, wọ́n jẹ́ ọba, wọ́n jẹ́ bàbá
Láti ìlú Ìsẹ́yìn.
Òun ló fi jẹ́ wípé bí Ọlọ́run ṣe náà ti pè wọ́n.